Ẹ fọwọ́ kan òjìká.
Èjìká. I think that this.
Ẹ já wo fọ́nrán yìí, ẹ já wo fọ́nrán yìí.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ bá kò kí orúkọ yín, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Comfort.
Ọmọ ìpínlẹ̀ ibo ní? Which state?
Akwa Ibom State.
Akwa Ibom. Ó ti tó oṣù mélòó tẹ́ ti wà nílẹ̀ Yorùbá yìí?
Ah, oṣù, I like 4 months.
I mean, that you have spent in this land.
I spent more like 5.
5 to 6 months.
Yeah.
Mo fẹ́ mọ̀ bí ẹ ti ṣe gbọ́ èdè Yorùbá sí àbí bí èdè Yorùbá ti yé yín sílẹ̀ nígbà tẹ́ ti dé sílẹ̀ yìí. So màá ní kẹ́ fọwọ́ kan ẹ̀yà ara kan lára yín.
What?
Ẹ fọwọ́ kan ojú yín.
Ojú mi rèé.
Ẹ fọwọ́ kan orí.
Orí mi rèé.
Ẹ fọwọ́ kan òjìká.
Èjìká. I think that this is.
Ẹ fọwọ́ kan èjìká, ẹ fọwọ́ kan.
Èjìká.
Ẹ fọwọ́ kan gìgísẹ̀.
Ee, mi ò mọ dìgí.
Ibo lẹ fọwọ́ kan?
Yeah.
That's impressive. That's impressive. Thank you very much.
Thank you.
Class.